Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A ò róbi sẹ́nikẹ́ni rárá, a ò pé kí tẹnìkan má dá. A ò róbi sẹ́nikẹ́ni rárá, a ò pé kí tẹnìkan má dá. Àwa kì í tẹ́ ní àbùkù, ó Olúwa ọba ló dé wa ládé. Kí wá rí Ọ̀yọ́ nílé ra láàfin. Kábíyèsí Láyíwọlá Adéyẹmí ra láàfin Ọ̀yọ́. Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Adéyẹmí rayọ̀fẹ́. Adéyẹmí rayọ̀fẹ́ o. Adéyẹmí rayọ̀fẹ́ o, ọba rere. Láìlá ìlọ́lá o. Láìlá ìlọ́lá o. Bájẹ́ bá wọlé o, bájẹ́ bá wọlé káyéfì kí ọmọ tẹ̀lé. Ilé ayé wa dára o. Mo ṣe bá kábíyèsí Láyíwọlá o, kábíyèsí o,
Adéyẹmí o,
Aláàfin o, tọba ni ó jẹ́.
Ikú bàbá yèyé bàbá ní bàbá ṣe.
Kábíyèsí o, Adéyẹmí o, Aláàfin o, tọba ni ó jẹ́.
Adéyẹmí mojúbà, Àtàndá mowólẹ̀ mo pàgún wọ́mọ́, ta ní jẹ́ kásẹ̀ kan nàkan gangan níwájú ọba, kò sólúwa ẹ̀ níwájú Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé mo kí àlìyájì, àwọn la fíjú ọba, òkìtì kì í pọjọ́, ariwo kì í poṣù, igbe yóò tó ọgẹ̀ ẹ́ ní gúnké. Ọ̀rọ̀ òkìtì ti tó Làmídì, ọmọọba tó tún jọba, ọlọ́lá ńlá, Ọláìwọlá, ọkọ̀ Oyinlọ́lá, Babalọ́lá, tó jogún ọlá, tó jogún aṣọ. Èrò tó ń rí Ọ̀yọ́, ẹ dákun ẹ bá mi kí Aláàfin.
Aláàfin o, ọba ni ó jẹ́.
Aláàfin rẹwà, ó rẹwà tilétilé, ọba tó dára bí ọkìnrin, ọkùnrin wọ̀ bí ọjọ́rọ̀. Sẹ́ríkì olówó, àfíjú olówó, dálémọ̀ fólówó, ó tún dálémọ̀ fówó fúnra ẹ̀. Àbí bàbá nígbà nígbà, ikú bàbá yèyé Àtàndá, alówó lódù bí ìyèrè. Ọláìwọlá ọba tí ń fọba jẹ, ẹkùn ọkọ àbíbá, ṣìkìtì ṣakátá ṣakátá ṣìkìtì, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná, ṣọ̀pọ̀nná ò gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Ọmọ ìṣirò ń kẹwàá níyọ̀ ọ̀tọ̀ mi. Aláàfin yóò ọba ní òrìṣà Ọ̀yọ́ ọkọ Motúnráyọ̀, ọba ọ̀mọ̀wé irúnmọlẹ̀ tí ń gbénú ààfin, atóbi nílé atóbi lóko, èèyàn tí ń sùn nílé tí tún bara rẹ̀ lẹ́rù, èṣù ọ̀dàrà tí ń ṣe onírìkítí, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, eegun ṣoṣo tí ń parí ike, ọba tí ń gbádé kárí ọba, ìrùbò tí Làmídì.
Kábíyèsí Adéyẹmí Aláàfin ọba ní
Ìwọ lọmọ Rakínlá bí olùkìtìbí ń jẹ́ gbogbo ọláwógiri mọ̀gírí òjò pàṣẹkẹrẹ má dẹ̀.
Kábíyèsí o,
Aláàfin o.
Aláàfin o, ọba ní.
Ṣebí bàbá yín ló gòkè ọ̀wìnì tán tó wo Fúlàní tìyígí tó níta lẹrúkẹ́rú fojú di ta ní kàràǹbà ní fojú ìṣẹ́wò táńpápá táńpàpà táńpápá sánbẹ̀sùn pápó rọrí akátá hunrun dójúgun kókó ọlá hunrun dójúgun pẹ̀lẹ́bẹ́ hunrun lẹ́sẹ̀. Adéníran Àlàbí ni bàbá tó bí ọ sáyé. Láìwọlá máa gbádùn lọ, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfà ìdúnwọ́bẹ̀. Àgbólà ní tàgbọ̀nrín, ọjọ́ tágbọ̀nrín bá gbó ní ikú rẹ̀ yẹ̀. Ọjọ́ tágbọ̀nrín bá ti gbó láyé sẹ́ lọ́jọ́ ikú rẹ̀ yẹ̀, ó ti dá mi lójú dáadáa.
Adéyẹmí o, Aláàfin o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.